الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين له بإحسان إلى يوم الدين، أما بعد. ليتي أدعو فún الله شيء صلاة فún النبي محمد صلى الله عليه وسلم. Ká má gbàsìkò eléyìí náà kàn ti sáré ṣàlàyé fún wa ṣókí nípa ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí àwọn èèyàn ń gbé káàkiri ní àwùjọ wa, pàtàkì jùlọ ní ilẹ̀ Yorùbá, tí wọ́n ń gbé image kan níbi tí àwọn ẹnìkan tí wọ́n ní plane crash kan ṣẹlẹ̀, tí wọ́n parọ́ pé àwọn ará Mauritania tí wọ́n ń bọ̀ wá sí hajj. A máa rí tí wọ́n ṣòkú àwọn ẹni tí wọ́n wọṣọ ihram, bí àwọn tó ń bọ̀ wá sí hajj, tí wọ́n ń bọ̀ wá sí Mẹ́kà kankan bẹ́ẹ̀, tí wọ́n ti gbé ìrọ́mù umrah. Àwọn á rí òkú wọn, á rí kíní plane crash, á rí gbogbo ẹ̀. So wọ́n ti wá fi lé ìyàwó yẹn sì ń pariwo lẹ̀ Yorùbá, ee aláwọ̀ tẹ́sà lọ sí mbẹ̀ yẹn, kíní kan kíní kan. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. À ń fi àsìkò yìí sọ fún wa pé gbogbo ìròyìn yẹn, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Àwọn aráàlú Mauritania, àwọn gan jáde pé irọ́ o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn. Àwọn tó jáwé elétò hajj wọn, wọ́n ní gbogbo àwọn làwọn wà ní ayọ̀, làwọn dẹ̀ wà ní àlàáfíà. So eléyìí tí àwọn eléyìí ń gbé káàkiri ẹ, bí àwọn ọ̀tá ṣe ń ṣe nìyẹn. Kò sí nǹkan tó ń wá o. Àwọn fẹ́ tà fẹ́ paná ìmọ́lẹ̀ Islam, ìmọ́lẹ̀ òfin Ọlọ́wọ́ Ọba, ìmọ́lẹ̀ ìjọsìn hajj tó máa ń gbòòrò ní gbogbo ọdọọdún, òun náà ló ń bà wọn nu jẹ́. So ká má bẹ̀rù, ká má fòyà, ká má dààmú, ká má jẹ́ kó kó ìbànújẹ́ sórí ọkàn wa. A dúpẹ́ fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala lórí pé ó ṣe ìjọsìn hajj yìí, ó fi ṣe iyì fún àwa mùsùlùmí. Tí ó bá jẹ́ pé iyì tó jẹ́ náà ni, ẹni pé kò sí ọdún náà tí hajj bá dé tí wọ́n ní wá ìròyìn ẹlẹ́jẹ̀ kan, ìròyìn irọ́ kan tí wọ́n ní wá pa. Tí nǹkan kékeré náà bá tún ṣẹlẹ̀, wọ́n sọ di ńlá. Tí nǹkan ńlá bá tún ṣẹlẹ̀, wọ́n tún kàrámọ́ rẹ̀ bí ìgbà tó yẹ pé áá, irú ẹ̀sìn wọn wá rẹ̀ mùsùlùmí wá ń sìn ẹ̀. Ó ń dùn wọ́n ni o, ń ṣe ń bà wọn nújẹ́ náà ni. Ìbànújẹ́ tí ò sì lè kúrò lára àwọn ọ̀tá ni, Ọlọ́run sì ní tó kúrò ní ara wọn. So eléyìí ń júwe bí hajj ṣe tóbi tó lọ́dọ̀ àwọn mùsùlùmí, ó wá ń júwe bí ó ṣe ń kó ìbànújẹ́ náà sí ẹ̀mí àwọn ọ̀tá Islam. Ẹ wo àwọn èèyàn bil malayin, millions of people lẹ́yìn látàárọ̀ tí wọ́n ti ń jáde lọ yẹn. A ṣe ń parí ìwọ̀n asiri ni, from different nations ó lẹ́tì mọ́ rí wọn, aláwọ̀ funfun, aláwọ̀ dúdú, aláwọ̀ pupa, gbogbo irú aláwọ̀ tẹ́ bá fẹ́ lé ayé, òun náà ni ẹ bá. Bákan náà, kíyèsí rè, èèyàn ọmọ ìyá mi nínú Islam, ẹ má jẹ́ ká máa bá àwọn kèfèrí, ká máa ràn wọ́n lọ́wọ́ lórí àwọn ọ̀rọ̀ ìbànújẹ́, ọ̀rọ̀ tó fẹ́ máa fi sàbátọ̀ ẹ̀mí àwọn, tó fẹ́ máa fi kó ìrẹ̀wẹ̀sì ọkàn sí ẹ̀mí àwọn èèyàn lórí ìjọsìn hajj. Sẹ́ni gbogbo ọ̀nà tọ́lọ́run bá gbà ní hajj tóbi lẹ́mí àwọn èèyàn yìí, ẹ jẹ́ kó túbọ̀ máa tóbi sí ni. Mo ní fídíò ọmọ ìyá kan náà tí wọ́n condemn àwọn ìyá kan máa sunkún lọ́dọọdún, wọ́n àwọn fẹ́ lọ hajj o, àwọn fẹ́ lọ hajj o, ẹ káwọn máa sunkún, ẹ jẹ́ kí wọ́n máa sunkún. Ẹ̀jẹ̀ ní wọ́n ṣe ń sunkún yẹn, ìbànújẹ́ ló ń jẹ́ fáwọn ọ̀tá. Ṣùgbọ́n àwọn ìyá tó ń sunkún, ìfẹ́ ààyè yìí òun náà ló wà lẹ́mìí wọn. Ẹlòmíràn ní ẹ̀yìn àwọn ìyá tó ń sunkún yẹn, ẹ owó tó yẹ kán gbé fún wọn kán lọ fi ṣiṣẹ́, owó tó yẹ kán kó fún fámílì ẹlòmíì kó wọn lọ fi ṣe ẹ àfà tí ẹ owó tàbí kọ́lé à níbi jẹun, owó tàbí jẹun à níbi raṣọ, owó tàbí raṣọ à níbi ralẹ̀, owó tàbí lọ hajj à níbi lọ vacation, owó vacation à níbi lọ sí hajj. Ṣé báwọn èèyàn ń kó millions of dollars, millions of naira tí wọ́n ń kó lọ fún vacation? Kò sáwọn kan náà kẹ́yìn yẹn ti àwọn òkú òkè o. Ṣé vacation lẹ̀ yóò tiẹ̀ mọ́ bá wa fi fojú rẹ̀ wò ó? Ebi tó wù wákàtí máa wá rè, owó wa là ń ná, ẹni tó wà mùsùlùmí náà là ń sponsor pé kó mọ lọ sí hajj, kí wọ́n ń tẹ̀yẹ ọ̀tá ẹ̀ka lukú. Ẹ̀yẹ mùsùlùmí, ẹ má bá wọn spread irú ẹ̀ mọ́. Mọ́rábà kan náà tó sọ kí ni ẹ ẹ̀ka yẹn máa ràn yàn lọ hajj mọ́, ká máa pé ó yẹ fún wọn yẹn gan ní hajj tó dáa jù láà. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni bá lówó àti ẹran ẹ̀yàn, ẹjọ́ máa ràn yàn. Ẹni tí wọ́n bá ràn wò kó mọ̀ ní wọn náírà lọ́wọ́, ká níbí ni wọ́n náírà tètè gbá o. Tóra èyí tó bá ilé débi ìwà bẹ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, èyí tó bá béèrè, Olúwa mi ó ṣe fún ẹni o. Ó ń ṣe fáwọn àkàn o, ó ń ṣe fáwọn ẹ̀kan o, ó ń ṣe fún gbogbo àwọn tí wọ́n bì tí wọ́n wá ń bẹ Ọlọ́run Ọba. Ìwọ náà débi kó wá bẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, kọ́lọ́wọ́ Ọba kó gbàdúrà tiẹ̀ náà. So kò séwu, kò sí fòyà. Ẹ wá jẹ́ aṣọ ń padà èèyàn tá Islam. Ṣe rí pé tí wọ́n ń gbé plane crash kan wá yẹn, ipa àwọn èèyàn kú, àwọn èèyàn ń ṣe gbá. Bóyá ẹ mọ̀ pé àwa mùsùlùmí, nínú iyì wa, nínú àpọ́nlé tá à ń fẹ́ gan ni pé kíkó ká mọ́ bí wọ́n bẹ́ẹ̀ mi ṣe wáyé kọ́ kékeré ni mi, ọjọ́ mi tí dàgbà púpọ̀. Bí mi ò ṣe tí ìdàgbà lọ́jọ́ orí láti jọ tí mo ti mọ́ wá, bí mo ti mọ́ bẹ̀rẹ̀ ọlọ́wọ́ ọba o, níjọ́ títí tẹ̀ mi ó bá dé ààyè yìí, mo fẹ́ kó jẹ́ nílùú Mọ́kà. Tẹ́tí wá sọ fún ẹ, mo wá nílùú Mọ́kà tí mo wá tún fẹ́ kó jẹ́ yẹn, kí n mọ́ ẹbẹ nínú aṣọ ihram níbi tá àti pariwo labbaik Allahumma labbaik, kó yẹ pé tí wọ́n bá gbé mi dìde ń jọ gbé ìdánù kìyàmọ̀, kí n máa pariwo labbaik Allahumma labbaik. Mo tún wá fi kún, ọ̀rẹ́ mi kan sọ tẹ́lẹ̀ pé tí mo fi kún yìí, ṣé yóò sì possible? Mo lọ́wọ́ ọba lọ́ba tí mo ń ṣe. Mo ní tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tán, nígbà bá kí inú bisimilá rí Mọ́kà tán, bí wọ́n ti gbókù mi wá sí Mẹ̀dínà, kọ́nà tó máa ṣe rọrùn. Wọ́n plan tí mo ti ń lóyún ibẹ̀ kú ike mo wá bì. So tó bá gbé plane crash, àwọn èèyàn kan tó kú pẹ̀lú aṣọ ìrọ́mù, wọ́n kú sílùú Mọ́kà, àwa máa ń bá wọn dúpẹ́ ni.
Àtúnmọ̀ bá wọn ṣàdúrà kí gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n bá lè gbóṣẹ̀ tán bá ti ní class tán láníyàn tán tẹ̀lé súnà, wọ́n ti kú oríire, àwọn lálìjẹ́ náà nìyẹn. Ṣe mọ́ rò pé ròyìn ìbànújẹ́ ni ẹ̀ tún jẹ́ ká mọ̀ pé àwọn kan mọ̀ tó soríire lọ́dún ni? Àmọ́ nǹkan tí ò jẹ́ ká bá rìn nínú celebrate ẹ̀ ni pé a padà realize pé ìròyìn irọ́ ni, AI ni. Ọlọ́mọṣẹ́ àtàlẹ́kùn ara fún wa. هذا وصلى اللهم وسلم على عبدك رسولك محمد وعلى اله وصحبه اجمعين. سبحانك اللهم وبحمدك، اشهد ان لا اله الا انت، استغفرك واتوب اليك. السلام عليكم ورحمه.